Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
So as they leave Mohbad for that staircase, they for put you beside Mohbad.
Ah.
They go come say two, they go say two friends pa each other. Ọ̀rẹ́ méjì, ó wà nìbàdàn, street yẹn wà nìbàdàn, area yẹn wà nìbàdàn, ọ̀rẹ́ méjì. Una story for Somehow, una story for dey somehow similar, because if you see one lie they go talk, but they go use 10 take cover one.
Èmi náà mo ti là àwọn ọ̀rẹ́ méjì.
Likewise, anybody wey murder anybody, once they do am, you wey witness am, you are in danger. You understand? So me, I no know how you wan take follow them go that house, escape am. So sometimes when I sit alone and reason this matter, I dey help you thank God, Prime Boy. Say, God, God, God really love you. God really save you.
God, thank you for loving me. Thank you for saving me.
I see why I sit down inside that motor that day. I see why I sit down inside that motor that day. You know wetin dey run through her mind? Okay, na you wan follow us go back to Lekki, abi? Eh, you go see na. You go see. You wan follow us go back, abi?
Ó lè máa ó lè máa rò lọ́kàn ẹ̀ gan sẹ̀ fún pé, ah, Mohbad, ìwọ náà filẹ̀, ah, filẹ̀, yẹ kó tẹ̀lé wa délé kíní kan.
Eh, we shall see.
Ó lè máa rò ó, lè máa gbàdúrà lọ́kàn. Inú ọ̀rọ̀ ní dùn pé wọ́n lé mi bọ́lẹ̀ inú mọ́tò yẹn. Ó máa rà pé, ah, kí leléyìí? Ah, ta ló ní ká? Ah, ó máa ń inú ò ní dùn.
Because tó bá jẹ́ pé inú ẹ̀, tó bá jẹ́ wípé kì í ṣe pọ́n ní negative plan fún wọn náà, kí ló fa story ọ̀rẹ́ ẹ̀ lógún lọ́bẹ̀ẹ́ má kàn jẹ́?
Ah,
What comes about that story? Wọ́n fún wa ní fàbú ńlá kan, wọ́n rí pé yẹn ò jẹ́ wá. Air infection ló pa Mohbad.
No, Àrífà, èèyàn kan sọ̀rọ̀ kan bí báyìí tí mo lè dì mú. Ẹni or they might not touch Mo that night until Prime Boy left the house. Sí nìyẹn máa rí kọjá lọ ajé torí èmi gan báyìí délé yẹn, vibe tàwa máa change ní àlè ronú délé láíláí, a máa rẹ́rìn dé.
Sórí ẹsẹ̀kẹsẹ̀ tí alẹ́ ọjọ́ yẹn bá ti kọjá, ikú yẹn ṣeré lórí Mohbad.
Gbogbo plan wa dẹ̀ ni wípé arífẹ́ máa wọ̀ wọ́n. Plan wa ni wípé tá bá yẹ dé show yẹn ní Kòròdú, after tó bá ti perform tán, a máa lọ wà, a máa wà ní hòtẹ́ẹ̀lì di àárọ̀ ọjọ́ kejì. Ayé ní àyè máa lọ jayé ní hòtẹ́ẹ̀lì kan, a sì máa wọn ṣí lọ silent. Wọ́n dẹ̀ bá gbogbo plan jẹ́ pẹ̀lú argument òun pẹ̀lú ìyàwó ẹ̀ tọ́jú wọn stress mi, argument òfò. Kí ló kàn mí ẹ? Kí lèmi gan ọkàn jẹ́ máa regret pé mo lọ silent yẹn ni. Ní bá ti lọ sọ́dọ̀ bẹ́ẹ̀dì, má ti wà níbẹ̀ di àbúrò mi jẹ́jẹ́ kí n máa jayé mi tí máa máa gbádùn gbádùn ló ń dúró dè mí bẹ́ẹ̀. Orin mi, èmi gangan ni artist ibẹ̀. Orin mi náà máa máa play throughout. Èmi náà máa máa pọ́n lébi ibẹ̀ yẹn. Ah, gbogbo àwọn obìnrin tó wà bẹ́ẹ̀ àtọkùnrin tó wà bẹ́ẹ̀ tí báyìí kọ́kọ́ wọlé báyìí, Prime Boy, wọ́n máa tan kámẹ́rà lẹ́nu, inú wọn máa dùn. Mo wá stoop solo, mo rẹra mi lẹ̀, mo níwò yẹn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi náà jàre wo ẹ́ kọ́lọ́run dáríjì mi. Mo fàbúrò mi lẹ̀, mo fi bẹ́ẹ̀dì àbúrò tèmi lẹ̀. Inú ẹ̀gàn ẹlẹ́dẹ̀, inú ẹ̀gàn òdùn jọ yẹn bọ̀. Mo kàn bẹ́ẹ̀ ni pé kó má bínú, ó ṣàmọ̀, ó mọ bí mo bá ti ṣe jẹ́. Mo láti ní ọmọ ìgbà tí mo tún fi tùnú ni wípé ìgbà tí mo bá ti sọ pé lẹ́yìn tá a bá dé island yẹn, òun náà tún pé màá pè wá, ó máa wá ọgbà máa gbádùn nǹkan tó mórí òun náà wù nìyẹn. Everybody tí ń expect pé a máa délé lọ gbádùn ni. Èmi ò sí bí ìjà èrè rí mi bí wàhálà ló kàn mí àti wàhálà àti ìdààmú ọlọ́run má jẹ́ àrí ẹ wá ní mí lára.
Ó yá, Ó yá, ní sùúrù, mo fẹ́ kó gbọ́ nǹkan kan. Video 10 people ṣé ò ń gbọ́? Mo sì gbọ́, mo gbọ́ kinní yẹn níjẹta. Mo fẹ́ bẹ play ibi tí ọmọ yẹn ti ń sọ pé a ní sórí ibú. Ẹ má fún Prime Boy ní audience, ó ń hungry.
Ẹ bá mi play ẹ̀.
Ẹ má fún ní audience, ó ń hungry. Ó ń hungry. Fẹ́ bẹ play ẹ̀. Mo dẹ̀ fẹ́ wá fídíò kan ibi tó ti sọ pé o máa ń na Mohbad káàkiri. Wípé àìmọye ìgbà ló ti ṣe Mohbad léṣe, lẹ ti jà, ló ti ṣe Mo léṣe.
Jẹ́mi tí mo wá ń nà mọ́, èmi náà sọ pé mo wá ń nà mọ́. Ṣé mò ń kó battalion, ṣé mò ń kó army wá ni táwọn dẹ̀ ń wò?
Ah, àárín yẹn
Ṣé mo jẹ́ baby ni?
Ó ṣókùnkùn wọn.
Wọn ò ní lẹ́kọ̀ọ́.
Wọn gbé King Kong, wọn gbé King Kong ni wọ́. King Kong ní ẹ̀ náà. Tí wọ́n bá dẹ̀ ti dé tó fẹ́ nà mọ́, kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe sí.
Nínú
Ẹ ó wà ló ní kó ṣe tí ó kù wọn.
Èmi ni mo train ẹ̀.
Òun kọ́ lélẹ̀.
Máa nà bí baby.
Ẹ̀ nà.
Mo bá ti tó gbọ́ kankan mọ́. Ó ti ń ro kò gbọ́ anything. Ìwọ tó bá lọ bẹ́ báyìí, agbára wa. Even kan tó bá bá mi sọ̀rọ̀ gan, reply ti máa ń fún ní pé bọ̀bọ́ yìí ó mọ̀ ju mí lọ. Ó lágbára, ó níyàn, ó mọ̀yàn. Kí lè kò sí advice tí bá fún ẹ. Tèmi ṣáà ni wà very careful. Torí tí bá ní kó lọ sọ́dọ̀ ọlọ́pàá, èmi kọ́ ni máa mú ẹ lọ bẹ̀, ó mọ ọlọ́pàá, ó mọ right thing láti ṣe, ó smart, ìwọ tí mo mọ̀, mo bá ti tèmi mọ̀, ó smart. So you know what to do. Any opinion that anybody máa ń fún ẹ, wọ́n kàn ń tanra wọn because you already know what to do. Àgbẹ̀mí ṣe máa ń bá sọ̀rọ̀ nìyẹn. Máa ń gbé débẹ̀ bíi mature guy ni ó ti yó à. Mo bá dìde mi mọ̀, ó gbọ́n gan. Ah, ẹni tẹ́ pé kéèyàn tó lè máa lọ sí òkè orí òpó kó máa soná pọ̀, kó máa mú iná kan, kó máa tanná sínú ilé àwọn èèyàn, kó máa kí ara ògiri, kí socket yín burn, ó máa jókòó tí ó máa tu. Èèyàn tí ò bá lọ́pọlọ, tí ò bá tọ́lọ́run bá fún nímọ̀, kò ń débi tí iná wà o. Pẹ̀lú confidence ni o, kò ní wọ glove o. Ó máa soná lókè táànú ẹ̀gbọ́n máa ṣe é ẹ́. Wọ́n á sọ pé mo bá di gọ̀, wọ́n ń tanra wọn. Ẹ̀yin tẹ́ ẹ ń tan everybody kàn parọ́ parọ́ parọ́. Ẹ wá lọ ṣiṣẹ́, lọ parọ́ súnmọ́dọ̀ Prime Boy tó jẹ̀jẹ̀ kẹ̀ súnmọ́ rárá rárá, untouchable, ah, life wire, ara ń kun mí.
Ọmọ tí ò gbọ́ kankan, life wire.
Ẹ lọ gbé sára yín kọjá mọ́ṣáláṣí. Kò sí wàhálà.
Mo máa ń mọ̀ọ́mọ̀ block ẹ.
Mo ń farabalẹ̀ jẹ́ kí n wà. Mo ní láti delete ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan lórí fóònù.
Ẹ fẹ́ bà ayé ọmọkùnrin báyìí jẹ́, ọmọ tó dúró re báyìí, tó ní ìyá, tó ní bàbá. Ìyá mi àti bàbá mi ò depart, Ọlọ́run ò tú wọn láṣ, kò tú wọn láàrin ká. Ó fẹ́ tú wọn gan.
Àwọn lẹ̀ àdí.
Tí mo jẹ́ fúnra mi báyìí ni máa sọ̀rọ̀.
Ọ̀hún fi àwọn lẹ̀
Báwọn òbí mi sọ̀rọ̀ ni wọ́n dẹ̀ máa gbọ́ tèmi. Ẹ fẹ́ mú ògo ìdílé ẹ lọ, ẹ ní sóríire. Àjọ máa wà nú ayé yìí ni.
Ẹ̀yin lẹ máa lọ fún wa.
Wèrè. Àní sójú ọmọkọ́mọ. Definition ọmọkọ́mọ. Òun lọmọ tó gbókú lọ. Definition ọmọkọ́mọ, òun lọmọ tó bókó lọ. If you know a real ọmọkọ́mọ,
Ẹ gbé láìpẹ́ yẹn lọ fún àyẹ̀mọ́ nílé.
Ọmọ játijàti. Let me hear you say yeah. Ọmọkọ́mọ.
Àrífà ẹ̀ tí ìrí ọdún yẹn ni.
Make you different. For people wey no know, na me compose that song for Prime Boy. For people wey no know, na me compose am. Okay. Okay. Ah. Okay. Ó ń hungry.
Òun náà mo ṣe ń jẹ kárọ̀tì báyìí, ara ń kan mí.
Ó ń hungry. Ó ń hungry. Ah. Ẹ fún mi ní carrot o, ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní carrot o. Prime ti fẹ́ máa fi carrot rán mi lójú bí báyìí o. Ó ń hungry. Ó ń hungry.
Èmi ló pè mí lórí bí yẹn.
Ọmọ tó wá máa ṣe sí record, all right, all right.
Ọjọ́ máa ṣe security ẹ̀yin ẹlẹ́sìn.
Ibẹ̀ yẹn lèmi ti ń wà confused.
Kílẹ̀ yìí wá bí sẹ́yìn ṣe ń bí. Wọ́n ní kó tètè máa lọ kó tó máa ṣe screen record.
Ibẹ̀ yẹn lèmi ti ń confuse pé kó lọ sọ́dọ̀ police, tó bá jẹ́ pé tòótọ́, kó lọ sọ́dọ̀ police. Ṣáwa ló ṣe yẹ ká lọ sọ fọlọ́pàá pé CCTV ń ṣiṣẹ́?
Ìgbésẹ̀ wo ló ti gbélé lọ́dọ̀ àwọn ọlọ́pàá?
Òun fúnra ara ẹ̀, kí ni plan tó ti ní pẹ̀lú àwọn ọlọ́pàá tọkàn ẹ fi balẹ̀ tẹ́nibọ̀dì bá sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, á ní kán lọ sọ́dọ̀ ọlọ́pàá?
Gbogbo time tí mo sọ̀rọ̀ CCTV yẹn, CCTV ṣì wà ń bẹ̀ yẹn, ó ń ṣiṣẹ́ bọ́ ẹ̀ jára yín. Bóyá gbọ́n pé mo sọ báyìí pẹ́ẹ́, ah, ọkàn wọn gan lè má lọ bẹ̀ tẹ́lẹ̀. Àrífà mi fún yín lófo. Ọkàn wọn ó lè má lọ bẹ̀ tẹ́lẹ̀, bọ̀ bí wọ́n gbọ́n pé ẹ́ point wo ni bọ̀bọ́ yìí lọ fàyọ yìí, CCTV báwo ẹ́ ó tó máa ní ó máa ti ń ṣiṣẹ́, wọ́n ti fix ẹ̀, wọ́n máa gbé ìgbésẹ̀ ni. Ẹni pé CCTV yẹn ló kọ́kọ́ tì bọ́ta.
Ṣé CCTV Mohbad tí èmi mọ̀ pé ó ń ṣiṣẹ́, CCTV Mohbad táwọn ọlọ́pàá mọ̀ pé ó ń ṣiṣẹ́, ṣé CCTV Mohbad ló ń ṣiṣẹ́ tó dẹ̀ jẹ́ pé every possibility wà káwọn ọlọ́pàá ti mọ ohun tó ṣẹlẹ̀?
Wọ́n ti wo movie, ó dáa, máàlù tó lọ sílé ẹ̀.
tó jẹ́ wípé Wọ́n ti mọ̀.
Ẹ wo máàlù tó lọ sílé ẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí.
Wọ́n ti mọ̀. Ah, wọ́n ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní after 11 ní àárọ̀ Monday.
Gbogbo nǹkan ló máa ti mọ̀. Ṣé ẹ̀gbọ́n tọ́lọ́pàá ni?
Ṣó mọ̀ wípé After 11 láàárọ̀ Monday yẹn, after 11 láàárọ̀ Monday yẹn, òun ló change script tí wọ́n lọ kọ́lẹ̀ ní police station fún Darosha. It was after tí gbogbo wọn ti lọ give testimony tá à ń retí Darosha la lọ síbi tá a lọ o, ló ṣẹ̀ṣẹ̀ di wípé Darosha wá sí inquest, ó wá ń sọ fún wa wípé 11:45 náà pé òun wípé Mohbad ń convulse 11:45.
Ṣé PM àbí AM?
Ọlọ́pàá sọ fún wa wípé nọ́ọ̀sì tó wá gún Mohbad lábẹ́rẹ́ dé ibẹ̀ yẹn, wọ́n débẹ̀ yẹn ní 2:35 35 p.m. lọ́sàn-án, but wọ́n ti pe Darosha láti 11:40 gún Mohbad lábẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jọra wọn? Torí mò ń try láti gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò jọra wọn rárá, kò jọra wọn rárá. Èyí ṣàyọ̀ ògbìnrin Mohbad ní 2:35 p.m. lọ́jọ́
Wọ́n kọ̀ fẹ́ kó bọ́mọ lọ́mọ níbẹ̀, òun ló mọ̀ nígbà tí wọ́n máa fẹ́nu sọ̀rọ̀ fún.
Láàárọ̀ wọ́n ti ń sáré lọ sáré bọ̀, wọ́n ti ń sáré lọ sáré bọ̀, wọ́n ti ń abọ́dé rí, wọ́n ti látà 11 Monday wọ́n ti ń dààmú lọ́tún. Àrí ìgbọ́dọ̀ wí ni jàre, torí àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ pollute lórí internet, torí wọ́n ti pollute justice for Mohbad already. So àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ pollute tá a bá fẹ́ kó wúlò ní court. Wọ́n ní kọ́lọ́pàá padà wá defend investigation tó ṣe ní court.
Ọlọ́run.
Over six times tó ti fún ní invitation, kò wá, kò lè padà wá defend ẹ̀. Eré náà rò pé ó wà nílẹ̀ ni.
Ṣé inú àmì lélẹ̀?
Ṣọ́rọ̀ wà ní. À ń lọ Pàǹtí, à ń lọ Zone 2, à ń lọ káàkiri, ṣọ́rọ̀ pé à ń ṣe pa ni. Kọ́lọ́pàá wá defend tó kọ sílẹ̀ tó ní court initially, kò lè padà wá defend ẹ̀. Wọ́n tún ṣe substituted services fún, kò tí ì yọjú. Ìyẹn
Jackmon.
Kinní kan eré náà pè ní, we no dey joke now, a ṣeré lọ ní a ṣeré bọ̀, àwa ò ní jáde wá ṣèpè ní kankan. Ìwà ọwọ́ wọn kó máa ṣépè fún wọn.
Ìwà ọwọ́ wọn náà ni, ah, ìwà ni. Ìbọ̀wọ̀ tí wàá ṣe funfun.
Kọ́ máa fún ní kọ́ máa fún l'audience.
Spiritually Tẹ́ẹ̀rí.
Jimmy, ẹ stop playing. Somebody want to speak to you.
Ẹ kalẹ́, Wunmi ló ń sọ̀rọ̀. Guys, I want to appreciate you for everything you're doing for me and my son. My mommy in the house, my in the house, my brothers, my sisters, my friends. I want to appreciate you for everything. For my son. For you. I appreciate mo ní fi sílẹ̀ o. Òbí ní ẹ̀ níṣẹ́ ní ọ̀kẹ́. Ẹni tó bá dẹ̀ ti tó bá dẹ̀ ti jù mí lọ, orúkọ Jésù, ẹ̀ ní kí ọ̀pọ̀ sọkàn mọ́ lágbára Ọlọ́run.
Wọn ò ní ṣọkọ fún.
Things, two solid things níbẹ̀ yẹn, two solid things. Gbogbo emphasis tó kọ́kọ́ lé, "Thank you for supporting me and my son." Kò sí ní tó kàn kan Mohbad. She is less concerned about Mohbad. Kò kàn án láti bí yẹn, kò kàn án, kò kàn án. For supporting me and my son. Thank you for everything you have been doing. Protect me and my son. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí marry, tẹ́ bá ti fẹ́ marry, ẹ̀ ní ṣi ọkọ fẹ́ o. That means ó ṣi Mohbad fẹ́, àṣìfẹ́ ni Mohbad jẹ́ fún.
Ṣáàdúrà nìyẹn báwo? Kò yé mi.
You see, You see, when fools want to open their mouth, they will always prove to be fool. Jackie Chan àti Chris Tucker nínú fíìmù Rush Hour. Chris Tucker ò mọ̀ pé Jack gbóyìnbó nígbà tó lọ pick ẹ̀ ní part one. Ó wá Sọ̀rọ̀ yẹn ò dá lóhùn.
Dàpọ̀.
Ìgbà tó padà mọ̀ pé gbóyìnbó, ó sọ fún un, ó ní, "I discover you like to talk, and when I know people like to talk, I let you talk, because it is when you get to know how full of shit you are." Open ẹnu wọn báyìí, you will know instantly that they are nothing but fools. We are asking simple question. Kí ló ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀? Ẹni tẹjọ́ ń jí, tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu. How will you tell me tó jẹ́ pé tọ́pọlọ bá wà ńbẹ̀? If I ask you what happened to your husband, why will you tell me to wait for autopsy? Are you insane? Are you insane? Why will you tell me to wait for autopsy? I'm asking you. And now I'm asking you, what happened to your husband? You are telling me to wait for autopsy. Ṣé òun wá mi ni?
Wọ́n gbọ́ mi.
Kí n máa dúró dìgbà tí autopsy bá jáde kí n tó mọ kú tó pa ọkọ ẹ̀. Ṣé whining nìyẹn ni? Ṣé whining nìyẹn? And if we want to be truthful to ourselves, now I'm talking to the people supporting these girls, the people supporting this girl, I'm supporting Wunmi. If we want to be truthful to ourselves, tá a fẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀, let us ask ourselves this simple question: In what way have we wronged Wunmi by asking her kí ló pa ọkọ ẹ̀?
Àbọ̀ ti béèrè ni.
Olọ́kọ ẹ̀ fọwọ́ ṣèṣe ní Kòròdú, ó dẹ̀ ń bleed fún 2 hours, and he bleed from Ikorodu to Lekki without any first aid or medical attention. Are you a wife or a knife? Ọkọ ẹ̀ bleed fún 2 hours láti Ìkòròdú dé Lekki without first aid, no medical attention. Are you a wife or a knife? Are you a wife or you are a knife? But the people behind this girl, they are pushing her, and she failed to understand that they are enemies. She thought they are friends. No, ọ̀tá náà jẹ́. Ọ̀tá ẹ̀ náà jẹ́, because one said one sometimes ago, ó ní even kóun discover pé Wùmí ló pa Mohbad, òun á sì máa support ẹ̀.
Ẹ máa ti mọ̀ pé bí ọkọ yẹn náà pẹ̀lú bí àyẹn náà ló pa ọkọ ara ẹ̀ náà.
Can you imagine? No, ìgbà tẹ́mi padà find out, kò tiẹ̀ pa ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ló mú kúrò Nàìjíríà after ọkọ ẹ̀ ti spend, the man have spent like 8 years in abroad, in UK. Then the man, as faithful as he is, they have been calling him, friends have been calling him, telling him that your wife is here fucking around with your friends. The man did not even listen to them. The man was like, maybe they just want to scatter my marriage. Or he came down to Nigeria to take that woman to UK.
Now, the funniest part of the story is this: the man has been jailed. They've sentenced the man in abroad. And who made them sentence the man? This woman. Immediately she discovered that that country belongs to woman, she started misbehaving to the point of calling police for her husband, and the man was sentenced. So if people like that is supporting Wunmi, Yorùbá will say aṣẹ́wó sọnù jàgùdà ń wá ẹni òfò, òun náà ló máa ń wá ẹni àdánù. So birds of the same feather will always flock together. This set of people supporting this girl, they know they will not, for only one reason. The reason is because they want Prime Boy to be jailed.
For no reason.
Ẹlẹ́dàá ìyá Prime Boy ò dẹ̀ gbà fún wọn. Ẹlẹ́dàá Prime Boy ò gbà bọ̀dẹ̀. But they did not know. Wọ́n ò mọ̀. Wọ́n ò mọ̀. Wọ́n ò mọ̀. They want to make sure Prime Boy is put into a pit. Àwa ń béèrè lọ́wọ́ Wùmí, ṣọ́bẹ ló pa ọkọ ẹ̀ ni? Ṣọlọ́pàá máa sọ pé àwọn ò mọkú tó pa Mohbad ni? Tọ́wọ̀n bá tí IPO yẹn ò bá mọkú tó pa Mohbad, kí ni reason tó fi sọ wípé kí wọ́n sign pé wọ́n ló gún Mohbad pa?
Tàbí o náà tẹ̀ ló ní lọ́ọ̀yà gan wà lórí ìjókòó ńjọ́ yẹn sẹ́ tó ń gbọ́ bí bọ́bá yẹn máa ní àọ̀dẹ pera ẹ lọ́lọ́pàá, èló lọ́ọ̀ bá gbé fún ẹ? Ìyẹn wá ní kò torí owó tó fún ẹ kó bá yọ ọmọlàkejì ẹ jẹ́. Ah, àwọn èèyàn
Why would they stand? Why would they stand on your neck that you must sign that you are the one who stabbed Mohbad to death? Definitely there is a stab wound, which they have discovered that truly there is a stab wound. What are they denying and why are they denying? What exactly are they denying and why are they denying? These are bitter truths tí wọn kì í fẹ́ gbọ́, but olódodo ó máa máa láyà bí kìnìún ni. That is why whenever they are dragging me, calling my name, shouting, I always feel comfortable. Baba, I always feel comfortable because just like you, Prime Boy, lórí ọ̀rọ̀ mo ò lẹ́bọ lẹ́rù. Wo bó ṣe ní courage tó ní confidence.
Wọ́n mọ̀.
That is the same thing applies to Arifa.
Wọ́n mọ̀
Me lẹ́bọ lẹ́rù. I always feel comfortable to go to anywhere, to talk, to do anything I want to do. But ọ̀rọ̀ díẹ̀ ó tó fọlọ́gbọ́n. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Àwọn tó láyé ò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀. Gbogbo èrò tọ́ta dẹ̀ ń gbà lórí ẹ̀ níbi kò ní wá sí ìmúṣẹ. Agbára wọn ò ní ká ẹ.
Inshallah.
Agbára wọn ò ní ká ẹ. Wọ́n máa máa ṣe náà ni. Wọn ò ní rí ṣe. Agbára wọn ò ní ká ẹ.
Àmín o.
Oníṣẹ́wù Prime. My sweetheart will celebrate her birthday tonight.
Oh.
My lovely queen of energy, picture lele.
Queen of Energy, ah, mo ṣáà rí Queen of Energy.
My lovely queen of energy. She's celebrating her birthday tonight on my platform.
Mo ń wò pé Mo fẹ́ ìyàwó yín ni o. Queen of Energy.
Àyàwó mi ni second wife mi ni.
She's also strong in this job.
That's my second wife.
She has been supporting too. I wish you happy birthday from Prime. I love you, sister. God bless your new age. Ìgbà ọdún ọdún kan ni.
No, Prime, stop that thing. Why you go dey love my wife? Tell her you like her. Tell her you like her. No dey love my wife. Why you go dey love queen of energy?
Queen of Energy. Ah, you know, mo pé mi máa ń love everybody.
Better, better.
I'm a man of love.
No, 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 no love queen of energy. Just like her. Why you go love her?
Happy birthday, Queen of Energy.
No, no, go dey put me for one tight corner. Why you go love her?
Ẹ kọ́kọ́ Queen of Energy gba yín mú gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn. Ẹ kọ́kọ́ Queen yẹn kan gba yín mú yẹn máa dúró de báyìí kò ní lọ́kọ̀ àwìn.
Ẹ máa wọ́n ìnira yín.
Ọkọ Queen ti gbà fọ́lọ̀. Sometimes ó máa ń sọ fún Queen, anyway, it's been a while I did not see your husband online. Hope it's fine. You understand? So ó ti gbà fọ́lọ̀ lórí ọ̀rọ̀ mi. My sweetheart is celebrating her day on my platform tonight, starting from 8 p.m. Nigerian time. 8 p.m. Nigerian time. So We are good to go.
Wow, are we invited? Ìyàwó yín o.
You are all highly invited. You are highly invited.
Ẹ sanwó invitation fún ìyàwó yín.
You are all
Ṣèbí ìyàwó yín ni. Ẹ dẹ̀ fẹ́ invite mi, ẹ fẹ́ ẹ sanwó invitation. Láyàn mẹ́ta ẹ fi gbé mi wá bẹ̀. Ẹ sanwó invitation fún ìyàwó yín.
A máa a máa kọ́kọ́ lo influence pé a máa kọ́kọ́ lo influence wípé èèyàn wa ni, ẹ̀jẹ̀ wa ni, àti súnmọ́, àti ẹ̀tí opportunity, àti súnmọ́, àti jọ wà, àti lẹ̀ pọ̀. A máa kọ́kọ́ lo influence yẹn náà.
Ẹ máa tẹ́wọ́ show tí wọ́n fẹ́ wá sí live platform mi wá celebrate Queen of Energy.
Ọlọ́run.
Mo ti celebrate wọn bí báyìí. Tèmi bá máa wá síbẹ̀ ìbẹ́ náà kọ yín ni kí n má náà I love you, mo náà I love you.
A máa gbé ẹ wá. My special our special guest. Let me announce our special guest. Our special guest is a man of the people, the man of timber, the man of Iroko, the man of mahogany. A man that takes no shit.
Kàrámù yín ti pọ̀ jù, ẹ sọ ẹ fẹ́ sọ jàre.
A man, a man that is free from any kind of bondage.
Alọ́mọ̀ ẹ play.
The name is
Ẹ sanwó ẹ play.
Oh, ẹ ṣayẹrẹ Ghana Prime Boy. Tó bá kanra mọ́ mi, mi ò lè blame ẹ, mi ò lè blame ẹ rárá. Tó bá kanra mọ́ mi, mi ò lè blame ẹ.
Ẹ ń ja ilẹ̀ orin àwọn nígbà. Tẹ bá ti dé láìpẹ́ lọ́wọ́ mi fàájà fún ọmọ Dàmọ́lá yẹn, jẹ́ kó mọ̀ lára.
Ìwọ jẹ́ pé Mi ì fa kí ni já fún Dàmọ́lá. Ah! Dàmọ́lá tí ó ti rajà náà. Ó mọ̀ pé mo ti gbọ́ sórí Dàmọ́lá ṣá. Dàmọ́lá ti rajà. Dàmọ́lá ti wà ń Bàdàn náà, ó ti padà sí Ìbàdàn.
Ó gbọ́dọ̀ lọ forí ara ẹ̀ pamọ́.
Ó mọ báǹkì tí Dàmọ́lá ti ń ṣiṣẹ́ ni kò kí ń ṣe normal bank ni Dàmọ́lá ti ń ṣiṣẹ́, microfinance ló ti ń ṣiṣẹ́.
Torí ọlọ́pàá sì máa
Àwọn tó máa ń yáyàn lówó daily, owó ojúmọ́, tó máa ń bọ̀ta lọ gbowó padà wọlé, microfinance ló ti ń ṣiṣẹ́ náà.
Kò lè ríṣẹ́ gidi náà, mo mọ̀, mo mọ̀. Àbájọ tẹnu ẹ fi mú àwọn tí báńkì fi máa lọ ń sin owó yẹn.
Microfinance ló ti ń ṣiṣẹ́.
Àwọn tí àwọn microfinance máa ń sin owó yẹn ló máa jẹ́.
Ẹ nà àwọn tó máa lọ ń gbowó wọlé ni Dàmọ́lá náà. Àwọn tó máa lọ ń gbowó wọlé, àwọn yẹn ni Dàmọ́lá. Ẹ nà kò kí ń ṣe pé báńkà àwọn nínú wọ́n kàn ń pọ́nlé bọ́n ṣe ń pè ní báńkà báńkà, wọ́n ń pọ́nlé ni nà.
Ó máa lọ ṣe OCC. Ó máa lọ ó máa lọ máa gba owó. Ó máa lọ máa ṣe Ó máa lọ máa ṣe OC food. Ó máa lọ máa ṣe kinní.
Ìwé mélòó ló kà? So ó ti ń wáṣẹ́ sí, ah, jẹ́ kí n rántí orúkọ ọbẹ̀ yẹn.
Wọ́n ní
Ayọ̀mídé, ẹ kí lorúkọ bí wọ́n ti ń Foodco. Foodco ló ń wáṣẹ́ sí nsìn.
Tó má lọ jẹ́wọ́.
Foodco ló ń wáṣẹ́ sí. Sórí ẹni tá a bá fẹ́ mọ̀ pa ẹ̀ láàní ráyè tiẹ̀ o. Tá a bá ti fẹ́ mọ̀ pa ẹ̀ nìkan, a máa wá, a máa ráyè títí ẹ̀ ní odidi bí 4 days tí mo lò ń bàdàn. A máa wá, a máa ráyè títí ẹ̀ o.
Mo náà èèyàn tó ń mọ tó wọ́n bá lè náà bọ́ ọlọ́pàá ni ọlọ́pàá lè máa bá máa ní pé òun ní ìdí ẹ̀ ni lọ́yà mi kọ́ ni fi bọ́ gbogbo àwọn kinní tí voice note tí mo send sí lọ́yà mi gan kan rẹ́rìn ní.
No just pray,
Imagine wà ń lọ sí online ló ń bá mi jẹ́. Imagine owó ṣé bọ̀bọ̀ ẹ̀.
Can you imagine? Iṣẹ́ tó ràn ló ń jẹ́, wọ́n ràn ni náà.
Ó ti lókà ju ọmọ
Wọ́n ràn ni, iṣẹ́ tó ràn ni náà, iṣẹ́ tó ràn ló ń jẹ́.
Iṣẹ́ yẹn máa bú lọ́wọ́ ni iṣẹ́ yẹn máa dàrin àjò ẹ̀rú ni.
Àwa ò dẹ̀ fọ́. Àwa ò fọ́, àwa ò fọ́ rárá àti rárá, a à fọ́. And these are things tó yẹ pé bó bá wù wọ́n, kán ṣe tó yẹ kán ṣe, tó bá wù wọ́n, kán má ṣe tó yẹ kán ṣe. Òtítọ́ ti fara hàn.
Òtítọ́ ti fara hàn, wọn rẹ̀ lè gbé kẹ̀sí wà wá ipá àwọn fẹ́ parọ́ níbo kò sí.
Wọ́n parọ́ fún wa wípé orí ọ̀kadà ni mo dákẹ́ sí, hospital ló dákẹ́ sí. Ṣé bí godmother wọn padà wá sọ fún gbogbo àgbáyé pé inú ilé ló kú sí?
Ẹ̀yin pé godmother gan ti forí ara ẹ̀ pamọ́, kò ní jẹ́ kẹ́ kó bá òun.
Kí ló kàn? Wọ́n máa ń sìn wọ́n dé bèbè ẹ̀wọ̀n, wọ́n máa padà lẹ́yìn wọn ni. Ẹ mọ èèyàn tí godmother wọn ti sìn wẹ̀ wọn ni. Ṣé mọ èèyàn tí godmother wọn gangan tó ń parọ́ mọ́ láti make sure pọ́n rán wọn lẹ́wọ̀n ni? Godmother wọn ṣépè kánjọ́ kan, ó ní tí bàbá Ìjẹ̀ṣà ò bá ti ṣẹ̀wọ̀n, kóun gbọ́mọ sí láì pa ẹ́ lọ́mọ, láì gbà ẹ́, láì ṣe ẹ̀ jà sílé ẹ̀ jà sílẹ̀ léṣù pé ẹ ti ní personal.
Ògo ni bàbá Ìjẹ̀ṣà yẹn.
Àwọn èèyàn rò pé
Ọlọ́run ti bá mi tú bàbá yẹn sílẹ̀. Èèyàn mi ni bàbá láìkí bàbá yẹn gan. Èèyàn tó máa comedian à kò sọmọdé, kò sí ọmọ kékeré tí ò ní like bàbá yẹn gbà yẹn. Ṣé wọ́n like ẹ̀? Ọ̀gá.
Bàbá Ìjẹ̀ṣà àgbà kan make sure páwọn ba career máa yẹn jẹ́, wọ́n make sure páwọn end career máa yẹn.
Evidence wọn ọ̀nà evidence Wọn ò bàjẹ́ o. Ọlọ́run gbé bàbá yẹn sókè ni.
This
Ọlọ́run máa.
These people fail to understand the truth. Ọlọ́run, wọ́n rò pé ó jáde, ó fẹ́ wá jà fún Mohbad. Kò jà fún Mohbad yìí, ó fẹ́ bá boyfriend ẹ̀ jà ni. Wọn àti boyfriend ẹ̀ náà jọ fẹ́ jà, òun àti boyfriend ẹ̀ náà fẹ́ jà.
Ta ni ẹ?
Ìyẹn gbé flower ránṣẹ́ sí njọ́ kan, ó kọ ọkàn mi, boyfriend ẹ̀ fún flower njọ́ kan. Ah, godmother gba flower. Godmother gba flower.
Òdodo.
Wọ́n tẹ wọ́n sì pé ọkàn mi.
Tèmídayọ̀, join the team, àbúrò ẹ ṣe láyọ̀ wọlé, wọ́n gbé like yẹn lọ fà. Ọkàn yín, ọkàn tó ti bàjẹ́.
Àwa ò fọ́ o. Anything tó bá fẹ́ kán gbé gẹ̀ẹ́sì, kò kàn wá o, kò kàn wá o.
Wọ́n lè gbé Gẹ̀ẹ́sì.
Kán gbé gẹ̀ wá, káwa fọ́ wọn ní gẹ̀. Jẹ́ n sáré bá Prime fa wàhálà ìṣẹ́jú 2 kí n tó máa lọ ilé wa.
Ìfà yìí tèmi, ẹ gbé like yẹn lọ fà, ẹ gbé lọ fà.
Jẹ́ n sáré bá ṣeré bí ìṣẹ́jú 2 kí n tó máa lọ ilé wa, kí n lọ prepare fún birthday ìyàwó mi lálẹ́.
Ah,
My angel, she's celebrating her birthday today and it's going to be awesome.
Ẹ gbé like yẹn lọ fà, ẹ mọ líle, ẹ gbé like yẹn lọ fà, ẹ mo rọ́wọ́.
DJ kò gbá gidi. DJ kò gbá gidi ló máa fún mi ní mix ní Mohbad.
Tèmídayọ̀ gbé mi débẹ̀, wọn ní lè fàájà fún mi. Ẹ ṣé wa àyífà fẹ́ gbé Gẹ̀ẹ́sì wọn ní níbo.
Mo tiẹ̀ ti gbé gẹ̀ẹ́sì already, kí gẹ̀ẹ́ má yá ló kù báyìí.
Ẹ má yẹ kí àyífà nà mí o, please o. Ẹ̀yin gifters mi dà, ẹ jáde tán. Ẹ jáde tán.
Báwo la àrífà ṣe fẹ́ bẹ̀rẹ̀ àrífà tí o tiẹ̀ tí ní wọ́n rò.
Àyífà ẹ̀ tí ìwọ studio rẹ lọ ṣẹ ní lọ ló bọ̀.
Mi tí wọ studio lọ ṣe ní lọ ló bọ̀. Ọmọ tó mú wa lọ sí studio tí mo ní mo fẹ́ ṣe track ẹyọ kan fún ìyàwó mi, ó dẹ̀ sọ, ó dẹ̀ mú wa lọ studio, a bá tún kówó studio fún ló lọ fi fa ice. Ó gbowó studio, ó lọ fi fa ice.
Times two, guys, times two, four gifters.
Mo ṣẹ̀ tún padà lọ, mo ṣẹ̀ tún padà san owó mi fún studio producer láti bá mi ṣiṣẹ́ yẹn.
Times two, guys.
So yẹn kàn bá mi ṣe dé àfúnsìn àti ìparí ẹ̀, ó yẹ kí n fún ẹ jẹ gan.
Four gifters, ẹ fún mi jẹ, ẹ jẹ́ wá yín jẹ́ nú ẹ̀. Four gifters, one one rose, one one rose, guys.
Jẹ́ sáré wáṣẹ́ yẹn.
One one rose, guys. Ẹ tẹ rose yẹn, one one rose.
Ayọ̀lá.
I need four roses.
Fún mi jọ, fún mi fóònù ẹ, iṣẹ́ yẹn wà lórí fóònù ẹ.
J Money.
Jẹ́ kí n wá bẹ́ẹ̀, jẹ́ n sáré wá. Ok, ibi ló wà.
J Money mi gbẹ́ o.
Mo ń bọ̀.
Ẹ tẹ o, ẹ tẹ o, àwọn àìkárí fa kó mi lómi ọbẹ̀ jẹ́ o.
Jẹ́ n sáré wá.
Lizzy, thank you. You dey whine me. Mi ò believe it. This is whining. Tèmídayọ̀, thanks for the gift. Gbayi. Ẹ̀hẹ́n, Àrífà. Ah. Níbo la Àrífà sá lọ báyìí?
Mi ì sá lọ bí kankan, orí wọ́n ti gbé ẹ̀ tàbáyé.
Tèmídayọ̀ ló ń ṣeré fún mi. One gifters nìkan mo ní
Aláàánú ẹ wá o, aláàánú ẹ wá o.
Àwọn aláàánú mi dà, ẹ jáde. Ẹ má yẹ káwọn Àrífà lọ máa snipe, die minute killer ni wọn.
Aláàánú ẹ wá o, money gun méjì, aláàánú ẹ wá o, money gun méjì.
Money gun mẹ́rin mẹ́rin. Money gun four money gun.
Money gun méjì lòun yìí má ṣe lè fi mi o.
Tẹ bá ti ṣe money gun kan, máa ká ọwọ́ yìí kù.
Aláàánú ẹ wá o.
Tẹ bá ti ṣe ẹ̀kọ́ sí, máa ká ilé tí tẹ máa fi ṣe pé mẹ́rin.
Ọ̀yá, mo fẹ́ kó gbọ́ ṣẹ́ yẹn prime. Kò rọra ó ṣe kékeré àti ìparí ẹ̀.
Ìfẹ́ rẹ ló ń dà.
Ọyìn ṣiṣẹ́ ni lórí lọ́wọ́.
Tell me what I'm gonna. Òrékelẹ́wà mi o, my dear. Why you acting like you don't care? I fit you well to you, my dúkìá. Ìwọ ló láyé mi, take care of me o. Ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo. Mi o, I love you forever. Let's be together. Ayádeṣọlá mi o, I love you forever. Let's be together. Àríọlá mi o, I love you forever. Let's be together.
Àrífà ló ń kọrin bí ìfẹ́ tí ẹ ti mọ̀ lẹ́yìn mọ́ pa ìtẹ́lẹ̀ yìí.
Ayádeṣọlá mi o, I love you forever. Let's be together. Yo.
Ẹ gbé láìpẹ́ lọ fún àwọn ọmọ yìí.
Bí wọ́n sílẹ̀ jẹ́ kán máa bú wa. Ohun tó wẹ́ lẹ́nu lè fẹ́ rẹwà.
Àwọn èèyàn ń lọ́kọ̀ọ́ ní bíbá yìí o. Wọ́n kó orin jẹ o.
Jẹ́ ká fi yòókù pamọ́ bẹ́ẹ̀.
Àrífà, orin yẹn lọ. I love you forever o. Hey. Ẹ fẹ́ máa lo tóònù àṣàyìn. Olólùfẹ́ mi o. Hey. Ẹ kọ acapella ẹ̀ fún wa, ẹ yá gbọ́ acapella ẹ jẹ́ mọ lyrics ẹ̀.
Ok, lyrics ẹ̀ ni pé Mọ̀dínátù ọmọ bàbá mú iná tù, ìfẹ́ rẹ ló ń dà mí lórí rú, tell me what I'm gonna do. Òrékè lẹ́wà mi o, my dear, why you acting like you don't care? I fit will to you, oh my dúkìá. Ìwọ ló láyé mi o, take care of me o. Ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo, ìwọ ni àárín ọ̀la mi o. I love you forever o. Let's be together o. Aya Adéṣọlá ni o. I love you forever o. Let's be together yìí o.
Hey.
Mo ní ṣó ń gbóhùn ìfẹ́ mi o. Mo ní ṣó ń gbóhùn àwúrèbe o.
Ó ṣe ń dún kòlákòlá. Ó ṣe ń dún kòlákòlá.
Nítorí mo ṣe ń kọrin látòwúrọ̀. Má ṣe gbọ́ tẹ̀lẹ́gàn sẹ́ ìfẹ́ mi o.
Àrífà ti fẹ́ parí.
Ó lọ fà, ó lọ fà, ó lọ fà.
Àríọ̀lá yè, mo fẹ́ kó ṣe tèmi o.
I love you forever. Let's be together. Aya Adéṣọlá mi o.
Àrífà ti fẹ́ parí. Hey, ó lọ àjẹ.
That's my wife, a woman I'm proud of. Báńkì wa náà Prime.
Tèmídayọ̀ mi o. Ẹ ṣe kọrin fún Queen of Energy, ẹ dẹ̀ ń claim ìyàwó níyàwó, ẹ ṣe forúkọ Queen of Energy sí, ṣèbí second wife yín nìyẹn, ó dẹ̀ ń dá lórí.
Prime ń pè báńkì wa. No, mọ̀ pé ó mọ̀ pé mi ò farabalẹ̀ tó bá fi téèyàn bá fẹ́ Téèyàn bá ti fẹ́ da lérú, ó ní béèyàn ṣe ń ṣe.
Ìrẹ́ ti da lérú.
Màá kọ́kọ́ tọ́jú ìyálé sódà ìyálé ò ní máa bínú pé kí ló tó tọ́jú ìyàwó tó fòó lẹ̀. Má dalé, má bọ̀ wá kí Prime.
Ok, kò sí wàhálà. Mi ní dalé yín rú. Ẹ má worry. Pé mọ̀ kéyàwó yín máa wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ má worry. A máa fi yín pàṣẹ Ọlọ́run lọ́wọ́.
Ó yá, wá kí Prime, wá kí Prime. Aláì tọ́ọ̀gì ni bọ̀bọ̀ ẹ̀. Ó lọ fà mí lọ́nà lọ́wọ́.
Adéṣọlá mi o. Ẹyẹ ní àwọn couples, ẹ má worry.
Àárín ọ̀la mi o.
Màá mú orin tèmi wá fún yín. Èmi fẹ́ wá gbà yín lọ́wọ́ Arífà ni. Wọ́n ti níyàwó mi, ẹ wo ìyàwó tó fi ṣe wallpaper background. Àrífà.
N tó fọ́ yìí ni pé wọ́n mọra wọn o.
Ah, ṣé kùnà bẹ́ẹ̀ náà ṣé kò
Wọ́n mọra wọn o. Àwọn méjì mọra wọn náà, wọ́n jọ wà nínà.
Ẹ má jẹ́ máa lo scope, wọ́n ti ń lo scope fẹ́ fi tọ́mọ mi wọlé nìyẹn o. Ẹ má dá wọn lóhùn o. Scope ni o, ah, ọkùnrin ni mí o, mo mọ̀ tọkùnrin bá ti fẹ́ serious pẹ̀lú scope o. Ẹ̀ ń wá ẹ̀ fẹ́ ẹ bá lọ gbóbìnrin mi wá, ẹ ṣáà rí mo bá dẹ jọ ọ̀ ní mú yín o. Ẹ ní jẹ́ ní.
Èmi ò fọ́mọge bíbù mi tó máa lù mí, tó máa gbá mi létí lójú neighbor mi, èmi ò fẹ́ o. Ah, mi ò fẹ́ o.
Yín fa mú gidi.
Ó yá, jẹ́ kí n sáré ṣe acapella, jẹ́ kí n forí ẹ ṣe version èmi. Èmi ò fọ́mọge bí wù mí tó máa lù mí, tó máa gbá mi lójú lójú neighbor mi, tó máa ní kí n fọ́ kí n fọ́ di, mi ò fẹ́ o. Na dem kill Mohbad, I swear, na true. I say na dem kpai Mohbad, I swear.
They come dey lie on Prime Boy.
Yeah.
I swear.
They come dey lie on Prime. Tell me why. They dey lie for Prime head, tell me why.
Adéṣọlá mi o. Aya.
Oh, serious, Prime.
Àyíká tí wá ti wá sí ọjọ́ kan, màá kọ́ màá ní kẹ́ ṣe wá.
Ó yá, kájọ gbẹnu sí mic, kò ní séwu.
Dídà yẹn kò dídà yẹn, ìkà ló ń ṣe fún yín. Kò tí gbé yín débẹ̀, ẹ máa kọrin ìfẹ́ mi fún ìyàwó yín, ẹ máa gbé yín máa lọ, ẹ máa fọ̀.
Ó yá, ó yá. A ní a sì ní track, a sì ní track ńlẹ̀ tó lọ fà díẹ̀.
Ọmọ yín yẹn ti message.
Fóun náà ni o, mi ò ń ṣe olórin o, mi ò ń ṣe musician.
Ẹ kò fẹ́ ṣe wọ́n dẹ̀mù fún ìyàwó yín kókò wọn á gbọ́. Ẹ kò fẹ́ ṣe orin ẹyọ kan fún ìyàwó yín kókò máa gbọ́ àbí whatever.
Mọ́mí la pé mọ́mí ọwọ́ kan mà.
Mọ́mí ìwé ti fẹ́ snipe ẹ̀ ń lo scope.
Ó yá, ní
Mọ́mí wo. Mọ́mí wo.
Mi tiẹ̀ snipe, mi tí snipe.
Mọ́mí yà.
Tí n bá ti fẹ́ snipe, ṣé máa pé ẹjọ́ kò yá? O ti win 24 náà mi. Mi wà worry, o ti win.
24,000 online ló dá yín. Bọ̀ bóyá
Ẹ gifter kò sí online for now.
Mo sì ní mo sì ní Tèmídayọ̀, ó yìí ń ṣe normal.
Ìyẹn sure.
Ó ti lọ reload coin yẹn.
Ìyẹn sure, ó yìí máa nù mẹ́wàá. So tó bá wá dìrọ̀lẹ́, ẹ̀hẹ́n, tá ti fẹ́ bẹ̀rẹ̀ birthday party, ó yá, kó wá gbé Gẹ̀ẹ́sì. Tá ti fẹ́ bẹ̀rẹ̀ birthday party, kó máa bọ̀, kó wá gbé Gẹ̀ẹ́sì.
Àmọ́ fáwọn fáǹsì mi lè jẹ́ rẹ crucify mi.
Kò ní sẹ́wọ̀n, brother mi. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀, ò ní báyé lọ, ò dẹ̀ ní báyé fọwọ́ tì í. Àwọn tó ń kọrin yìí, wọ́n ti kọ́, wọ́n ti fi lórúkọ, wọ́n ti fi lókìkí. Ìwọ náà ṣe tiẹ̀ débẹ̀ lágbára Ọlọ́run. Ó wà ní kọ́wọ́ sàárè, ò ní kọ́ wọnú ẹ̀wọ̀n.
Inshallah.
Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, wọn ò ní dìlé ẹ lórí. Àwọn èèyàn kọ́, wọ́n fi ń kọ́lé, wọ́n kọ́, wọ́n fi ń ra mọ́tò, wọ́n kọ́, wọ́n fi ń ralẹ̀, wọ́n fi ń gbé tó dáa tó dáa ṣe, wọ́n fi ń ní billions l'account, wọ́n kọ́, wọ́n fi ń lọ UK, US, wọ́n fi ń lọ káàkiri àgbáyé. Dáadáa yẹn, ìwọ náà forin ṣe, wàá kọ́ wàá káàkiri àgbáyé lọ́lá àwọn tó nílé ayé, lọ́lá àwọn tó nílé ayé. Ò ní fa, ò ní bá.